Àwọn èèyàn mọ̀ rò pé ẹ̀rín la bá wọlé sórí ètò ayé.
Olóòtú.
Mo ní wọ́n mọ̀ ní pé ọwọ́ ẹ̀rín mọ̀ ní kíní mọ̀ ẹ tó rántí fìlà yín.
Ẹ jẹ́ ń dé fìlà mi.
Ẹ rántí fìlà yín.
Bẹ́ẹ̀ ni, ẹ jáde báyìí.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ jókòó sórí nǹkan kan. Mo fẹ́ kẹ́ ẹ jókòó sórí nǹkan kan, láti jókòó sí orí nǹkan kan, because àwọn ọ̀rọ̀ kan jẹyọ nípa ọ̀rọ̀ Naira Marley. Àwọn èèyàn kan fi ẹ̀sùn kan tí wọ́n dẹ̀ sọ pé àwọn ń bínú sí Naira Marley gidi gan. Kí ni Naira Marley ṣe o? Òun ni pé lásìkò ìgbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, ah, ẹ má bínú, ẹ kí n kí ẹ̀yin ẹ̀kọ́ tó di pa àtẹ̀síwájú. Then mo fẹ́ ṣe ìkéde kan fún yín lọ́wọ́ bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú idea wá pé ká raise owó fún bàbá Mohbad, èèyàn mẹ́rin ló ti turn up so far now, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè mí, wọ́n láwọn ní interest láti donate. Wọ́n ní but kí n jọ, kí n jẹ́ ká dúró pé kí gbogbo wa ṣe hold on, ká fi wo ibi tí ẹjọ́ yẹn máa wó sí. Wọ́n láwọn ò ní bàbá Mohbad mọ̀ ń pa ẹ̀ o, àwọn ò dẹ̀ ní kò mọ̀ ń pa ẹ̀. Wọ́n ní 50-50 làwọn fún un. Wọ́n ní bí ọ̀rọ̀ yẹn ṣe ń fì lọ, mo ní kí n fún yín ní report ní o, etí tó bá gbà lọ ó yẹ kó tó gbọ́ àbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sọ pé àwọn náà ní interest láti dáwó fún bàbá Mohbad. Wọ́n ní ṣùgbọ́n ká try, ká hold on, ká wo ibi tí ẹjọ́ yẹn fẹ́ wó sí, ká tó mọ̀ bóyá bàbá Mohbad, ká tó mọ̀ bóyá ó deserve ẹ̀ táwọn lè dáwó fún àbẹ̀ táwọn ò lè dáwó fún. Mo rò pé ó ti yé yín. Ẹ̀hẹ̀, ṣùgbọ́n tá a bá wá rẹ̀ tó ń kánjú tó fẹ́ gba owó tiẹ̀ padà, ẹ lè ẹ mẹ́sẹ̀, ẹ lè pè mí lórí nọ́mbà mi o, kí n bá yín dówó tiyín padà tẹ́ bá fẹ́ gbà ń sìn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ rò pé ká bá yín fi sílẹ̀, QH Radio, Accra to the world, àwà fún yín. But èèyàn mẹ́rin ló ti turn up so far. Èèyàn mẹ́rin, ẹnìkan 200,000, ẹnìkan 100,000, no, èèyàn méjì 100,000, ẹnìkan 150. So tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ti fowó lẹ̀ wá rò pé ẹ̀yin fẹ́ gbà padà, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp number mi o. But ẹ̀yin tó bá yẹ pé ẹ kàn rò pé ẹ̀yin náà agree pé kásá fowó yẹn lẹ́ẹ̀bẹ̀, ok, so be it náà ni. But tí táwọn èèyàn sọ ni mo ní kí n fún yín ní feedback. Wọ́n ní ká hold on, ká wo ibi tí ẹjọ́ yẹn máa wó sí ná. Bó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni wípé iléeṣẹ́ rédíò wa, a ti máa ń pariwo ẹ̀ fún yín, a dẹ̀ ti máa ń tẹnumọ́ fún yín tipẹ́tipẹ́ wípé rédíò ni, kò ń ṣe Facebook platform. Àwa máa ń sọ fẹ́yìn èèyàn wípé tẹ́ ẹ bá fẹ́ máa gbádùn rédíò yẹn dáadáa, yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí Facebook, bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí YouTube, tẹ́ ẹ bá fẹ́ máa túbọ̀ wò wá jù bẹ́ẹ̀ lọ, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ download QH Radio lórí Play Store. Fẹ́yìn tẹ́ ń lo Android, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ download ẹ̀ lórí Play Store fẹ́yìn tẹ́ ń lo Android. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé iPhone lẹ bá ń lò, ẹ lọ sórí Apple Store, kẹ́ẹ̀kan ra download QH Radio. Tẹ́ bá ti dórí Play Store yín, ẹ̀yin tẹ́ ń lo Android phone, tẹ́ bá ti dórí Play Store yín, ẹ̀yin kan ra tẹ̀ síbẹ̀ QH Radio, á ti gbé wá, green pẹ̀lú red náà fi design ẹ̀. Ẹ download QH Radio lórí Play Store yín. Anytime tẹ́ bá ti fẹ́ gbọ́ wa, ẹ kàn lọ sórí app tẹ́ download yẹn, kẹ́kàn click ẹ̀, ẹ máa gbọ́ wa live and direct. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé iPhone lẹ́yìn bá ń lò, ẹ lọ sórí Apple Store, kẹ́ ẹ download QH Radio pound. Anytime tẹ́ bá fẹ́ gbọ́ wa, 24 hours la fi ń operate ẹ o. Àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan, bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé bọ̀bọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo wa pátápátá pé a kú àsìkò yìí, a kú gbọ́jọ́ ṣe lọ, a kú bí gbogbo ẹ ṣe ń lọ. A tún ti dé náà nìyẹn, bá a ṣe máa ń dé, bá a ṣe máa ń gbé tuntun dé, bá a ṣe máa ń gbé dé pé kájọ yànnà náà wò, kájọ mú ètò ń tó ọjọ́ kárẹ̀jọ kọ́gbọ́n láàrin ara wa jáde. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo èèyàn mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin èèyàn, wọ́n ní ọ̀rọ̀ òfẹ́ ariwo mọ́. Ẹni tó gbé ẹyẹ ilé fúnra ẹ̀ gan ti bú ẹkún pòun lòún gbé iṣẹ́ mọ̀ pé kò sí nǹkan tá a fẹ́ máa bínú lé lórí mọ́. Ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ kan tó jáde láti orílẹ̀-èdè Amẹ́ríkà lára ẹ̀sùn kan tí wọ́n fi kan Naira Marley. Ó dàbí pé àwọn tá à ń sọ yìí, àwọn ò tiẹ̀ wá fẹ́ wò ó ṣe fún Naira Marley rárá. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀nà normal level tá a bá ní ká wò ó, kò yẹ kán bínú tó bẹ́ẹ̀ bọ̀ táwọn èèyàn bínú, bóyá torí pé àwọn èèyàn jọ dáwó papọ̀, owó tán kó fún Naira Marley, tàbí kí n sọ pé owó tán kó fún iléeṣẹ́ Naira Marley, bóyá torí pé àwọn tó dáwó yẹn jọ wọ́n pọ̀, bóyá tó fa ọ̀rọ̀ yẹn nìyẹn. So ó ṣẹlẹ̀ pé lásìkò tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, ayé ṣe mọ̀ pé Bella Shmurda ó cancel show tó fẹ́ ṣe ní Canada.
Ní Canada.
Now, due to àwọn forces tó wà lórí àwọn Naira Marley, àwọn náà wọ́n cancel show tiwọn tí wọ́n fẹ́ ṣe lọ́hùn. Bóyá wọ́n náà cancel ẹ̀ ní o, bí promoter ló cancel ẹ̀ ní o. Bẹ́ẹ̀ tọ̀rọ̀ míì tí wàá jáde, wọ́n ní ẹnìkan tó ń jẹ́ Fathia Entertainment, wọ́n ní ó ń bínú sí àwọn Naira Marley pé Wọ́n cancel show.
Show.
Ẹ jẹ́ kí n gbé fún yín létí báyìí. Wọ́n ní ẹnìkan tó ń jẹ́ Mr. Ọláwálé Babalọ́lá, tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Fathia Entertainment ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní wọ́n nínú rẹ̀ ò dùn rárá lásìkò tá à ń sọ̀rọ̀ yìí. Wọ́n nítorí pé àsìkò tó wà yìí, ó di àwọn show yẹn, show tí Naira Marley fẹ́ ṣe fún un, ìyẹn lórí pé wọ́n ń gbé Zinoleesky bọ̀ wá sí Amẹ́ríkà. Iléeṣẹ́ Marlians ló dẹ̀ ń gbé bọ̀. Wọ́n dẹ̀ ní wọ́n san $45,000. Wọ́n náà tó ra first class ticket fún ọmọ yẹn, bóyá $6,000 àbí nǹkan kan. Wọ́n tún ní owó kan náà, $18,000. Wọ́n ṣàṣírò àwọn owó yẹn tó pọ̀. Wọ́n ní now, wọ́n ní iléeṣẹ́ Naira Marley, wọ́n ní wọ́n sọ pé àwọn ò lè mú àdéhùn táwọn jọ ṣe lórí gbígbé tí wọ́n bá wọn gbé Zinoleesky bọ̀ nínú eléyìí tó jẹ́ pé ó ti bígbà tí wọ́n yẹ àdéhùn làwọn rí sí. Wọ́n ní lóòótọ́ ni wọ́n sọ pé ọ̀rọ̀ ikú Mohbad òun ni àwọn ò fi lè mèkẹ́ mọ́. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ọ̀tá ìjọ dáwó pọ̀, kí ni wọ́n fẹ́ káwọn jọ máa rò? Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ní wọ́n ṣe pẹ̀lú àwọn Sunday Scoop, wọ́n ní Babalọ́lá sọ wípé àwọn jọ ní contract pẹ̀lú Marlian Music wípé Zinoleesky o, ó ń bọ̀ wá sí US fún US tour. Wọ́n náà dẹ̀ ti ṣe visa tí Zinoleesky máa lò, wọ́n ti ṣe visa yẹn fún àtàwọn necessary documents. Wọ́n ní alákọ̀ọ́kọ́ lára ẹ̀sùn tán fẹ́ fi kan Marlian Music ni pé wọ́n ní Zino kúrò Nàìjíríà fún Puerto Rico lórí visa táwọn ṣe fún tẹpọ́n làwọn ṣe fún. Wọ́n ní láì jẹ́ kí àwọn ó mọ̀, àwọn làwọn dẹ̀ ṣe visa fún pé ó ń bọ̀ wá play fáwọn ní UK. Wọ́n ní breach of the contract táwọn jọ sign òun làwọn rí yẹn sí. Now, wọ́n ní yàtọ̀ fún yẹn, wọ́n náà wá bẹ̀rẹ̀ sí ní bí wọ́n léèrè, especially manager àwọn tí wọ́n ló ń jẹ́ Gabi, ìyẹn manager Marlian Music. Wọ́n ní London lòún ń gbé. Wọ́n nígbà tí òun béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo lẹ máa dé US, ìgbà wo lẹ máa dé US, wọ́n ní wọ́n dá wọn lóhùn títí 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 tí ọ̀rọ̀ ikú Mohbad tó fi wá ṣẹlẹ̀. Wọ́n nígbà tó ọ̀rọ̀ ikú Mohbad wá ṣẹlẹ̀ yẹn ni wọ́n wá tó pe òun nígbà tó kù ọjọ́ 3 tí tọ̀ yẹn gangan máa bẹ̀rẹ̀ wípé àwọn láti postpone show yẹn, ìyẹn àwọn Marlian Music ni o, pé wọ́n ṣẹ̀ wá pé òun ní 3 days to the program pé ṣé wọ́n rí ọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀. Wọ́n ní but before then làwọn ti ń pè wọ́n pé gbà wo náà máa dé, tó jẹ́ pé wọ́n dá òun lóhùn. Wọ́n ní so ó wá ní wọ́n ṣẹ̀ wá pé òun ní 3 days to the program pé ìgbà wo ni àwọn gbọ́dọ̀ postpone program yẹn o. Òun wá sọ fún ọ pé àwọn mọ̀ ti ta ticket rẹpẹtẹ, èní mọ̀ ní ṣó ku ọ̀túnla, báwo làwọn ṣe fẹ́ ṣe? Ẹ má ṣe bẹ́ẹ̀ o, wípé àwọn ò lè postpone show, ọjọ́ ti súnmọ́ o. Wọ́n ní ṣùgbọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ àtorúkọ tá à ń ní ní US, wọ́n ti lórúkọ Fathia Entertainment, wọ́n náà sọ fún ẹ pé wẹ́ẹ́ tó bá rí bẹ́ẹ̀, nǹkan ò kí ń ṣẹlẹ̀ kéèyàn má lè mú mọ́ra. Àwọn ò wá fẹ́, àwọn ò mú wọn fún breach of contract, but àwọn ń pariwo fún iléeṣẹ́ Marlian Music pé kán jọ kán bá wọn kó owó táwọn san, torí èèyàn kankan ló sanwó yẹn, bí ìgbà tí pé wọ́n jọ collabo pẹ̀lú àwọn kan ni.
Group of people níbẹ̀.
Wọ́n ní lọ́wọ́ sọ pé kán jọ o, I told them to refund the money I had paid them, which was $45,000 deposit for the tour itself, $15,000 for their visas, then $6,005 for business class ticket for Zinoleesky. Wọ́n lówó yẹn làwọn á ní kí wọ́n bá wọn dá padà, but wọ́n ní owó yẹn ò tí ì jáde títí di bá a ṣe ń sọ̀rọ̀. Wọ́n nínú sì ń bí àwọn Fathia Entertainment gidi gan lórí ọ̀rọ̀ kú Mohbad náà dẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀.
Ẹ ṣe, olóòtú. Ẹ mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n wà létí, wọ́n ń gbọ́ wa, tí wọ́n wà pé a kó àsìkò ilé ẹ̀kan sí ẹ. Àwọn tó bá jẹ́ show organizer, bẹ́ẹ̀ ṣe ń ka ìròyìn yẹn, yóò ti mọ yí àwọn náà bẹ́ẹ̀ yí pé àwọn tó organize program tí ẹ̀ ń sọ, àwọn Fathia Entertainment, inú gbèsè náà wà báyìí.
Ẹni tó bá ń organize show
Àwọn tó bá organize show á ti mọ̀ pé Ipe náà ń jó wọn lọ́wọ́ báyìí.
ọ̀rọ̀ ńlá ni. Abájọ.
Ipe iná ó ń jó wọn lọ́wọ́ báyìí nítorí pé Àwọn tó ti ra ticket.
Iná gidi lábẹ́ aṣọ. Ẹn tó mo like tẹ́ sọ pé ẹn tó bá máa ń ṣe show.
Show, á ti mọ̀ pé iná gidi ló ń jó wọn lábẹ́ aṣọ. Àdèmọ́ mo dẹ̀ pé the next thing lè ṣe náà ni pé kí wọ́n gbé wọn lọ sí court because
Ìyẹn lòun tiẹ̀ mọ́ fún pé wọ́n láwọn tiẹ̀ mọ́ fún pé wọ́n tiẹ̀ yẹ àdéhùn bọ̀ kán bá wọn kówó àwọn táwọn san padà.
ẹ Ẹ court náà ló padà parí ọ̀rọ̀ wọn, torí pé nínú ìròyìn tẹ́ ẹ kà wípé kíkú ikú Mohbad tó ṣẹlẹ̀ náà ti ń béèrè
Kó tó ṣẹlẹ̀ wọ́n ló ti lo visa yẹn lọ síbì kan tẹ́lẹ̀.
Ẹ ṣeun, olóòtú.
Wọ́n náà wá ń pè wọ́n pé ìgbà wo lẹ máa dé sọ́dọ̀ àwọn, ìgbà wo lẹ máa dé? Wọ́n ní wọ́n dá wọn lóhùn until ìgbà tí ikú Mohbad wá ṣẹlẹ̀.
Ẹ ṣeun, olóòtú.
3 days to the program.
Ẹ Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀nà tí mo lè pín sí tó pọ̀ ni, torí pé ẹ ti kọ́kọ́ dárúkọ pé gbogbo tó ṣẹlẹ̀ yìí náà lórí ikú Mohbad náà ni. Ọ̀nà tí mo lè pín sí tó pọ̀ ni wípé Zinoleesky, ara Marlian Records ló wà. In tó wá ṣẹlẹ̀ before that show, tí before in tó ṣẹlẹ̀ kí Mohbad tó kú tí wọ́n fi lè make ẹ̀ sí show, ó máa wà láàrin àwọn Marlians tí wọ́n máa gbé wọn lọ sí court tàbí tí wọ́n bá fẹ́ sort issue out.
Wọ́n á lè sọ tẹnu wọn.
Wọ́n á lọ sọ tẹnu wọn. Bọ́ ìta tí bí èmi òye tèmi kékeré bó ṣe rí, Marlian Records ó jẹ́ record label tí Ọlọ́run gbà fún bọ́ táwọn ò gbà fúnra wọn.
Ah, ẹ tọrọ yẹn sọ.
Ẹ ṣe, olóòtú.
Ọ̀rọ̀ lálẹ́ sọ yìí.
Marlian Record tí kìíní jẹ́ olórí wọn, Naira Marley, ó jẹ́ ó jẹ́ record label tí Ọlọ́run gbà fún bọ́ wọn ò gbà fúnra wọn.
Ọlọ́run gbà fún wọn. Ẹ ṣá o, ẹ ṣá o.
Ẹ ṣe, olóòtú. Àìmọye àwọn record label tá a ti mọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ sì wà dé sí i, tá sì wà tipẹ́. Mélòó là ń gbórúkọ wọn? Mélòó ni wọ́n ń produce ọmọ kó jáde? Mélòó là ń gbórúkọ wọn dì sí i ipe wọn tiẹ̀ ti wà tipẹ́ o, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o? Mélòó là ń gbórúkọ wọn?
Tí wọ́n sì ń produce àwọn ọmọ tuntun tuntun jáde.
Wọ́n dẹ̀ ń produce ọmọ ṣùgbọ́n à gbórúkọ wọn. Bó tẹ̀ pà ń gbórúkọ wọn gan, ẹ jẹ́ ká wò gbà tí Naira Marley jáde. Ẹ jẹ́ ká wò gbà tí Naira Marley jáde. Kì í ṣe pé Naira Marley dédé wá láti London tó jáde o.
Ìbọn ní London ló wà, àwọn èèyàn kan sọ pé àwọn ọmọ bó ṣe jẹ́ wọn lọ́kàn blow Nàìjíríà just like that.
Ó náà mo sọ. Nígbà tó blow Nàìjíríà, kì í ṣe pé ó kàn dédé wá sí Nàìjíríà wà blow. Naira Marley náà wá jáde London èèyàn ni.
Ṣé Naira Marley náà ti wà lọ́dọ̀ ẹnìkan rí?
Bẹ́ẹ̀ ni, mò ń mẹ́yẹ́ bọ̀ lápò. Naira Marley òun náà wá jáde London èèyàn ni. Bóyá sọ pé Naira Marley kò ẹ̀ wọ́n mọ oore tó lọ ń ṣe fún un.
Ẹ lọ́lọ́ ń gbà fún Àwọn wàá gbà fún wọn.
Àti Marlian, Ọlọ́run gbà fún tán. Kò wá gbà fún rẹ̀, ń wá fayọ̀ fọ́, ń wá fayọ̀ fọ́ tán, ń wá mẹ́tẹ̀ bọ̀ nbẹ torí inú ẹ̀tẹ̀ náà ṣì wà báyìí o. Tó ti bá nínú ẹ̀tẹ̀ ni Marlian Records wà. Gbogbo TV station tán ní views tán ń ṣòrin Naira Marley, gbogbo wọn ti drop orin Naira Marley. Radio station tí wọ́n ń play orin ẹ̀gbọ́n ti drop ẹ̀. Ó tún wá lójú DJ gan tó lè play orin Naira Marley ní club àbí show báyìí.
Àwọn ní kìíní yẹn le gan pé kò gbọdọ̀ play anyhow gbòòrò.
Ìyẹn ni pé wọ́n ti fi ẹ̀tẹ́ bọ̀ torí pé oore tí Ọlọ́run ṣe fún wọn, bọ́lọ́run ṣe gbà fún wọn, wọn gbà fúnra wọn. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo bá bọ̀ pé abẹ́ nìkan ló náà ti kú o.
Ẹ sọ bẹ́ẹ̀, mo ń fọkàn bá yín bọ̀.
Abẹ́ YBNL, abẹ́ Ọlámídé ló ti kú o.
YBNL.
Abẹ́ YBNL.
Ọ̀dọ̀ Ọlámídé ni Naira Marley ti kúrò.
Ọ̀dọ̀ Ọlámídé ni Naira Marley ti kúrò, abẹ́ YBNL. Tí àwọn Yorùbá ní kanjú, táwọn bá dẹ̀ ń gbọ́ mi dáadáa.
Wọ́n ń gbọ́ yín dáadáa.
Ibi tí máa ti pa, torí èmi máa ń mú òótọ́ jáde ni. Kì wá ṣò nìkan ló wà lábẹ́ Ọlámídé tó ti kú o, torí pé kò mọ oore tó lọ ń ṣe fún ni. Màá ka bí méjì àbí mẹ́ta díẹ̀ tó wà lábẹ́ Ọlámídé táwọn kan dẹ̀ sì wà ń bẹ̀.
Lábẹ́ YBNL.
Lábẹ́ YBNL. Tí máa ní méní méjì mẹ́ta, mo lè sọ àwọn 22 tó wà ní abẹ́ YBNL record tó ń jẹ́ artist Nàìjíríà.
Ah ah. 22.
So ìwọ tó lọ tó kó lábẹ́ Ọlámídé, kí ló dé tí o follow step Ọlámídé kí wọ́n náà fi wà ń bẹ̀ dí sí i? Olóòtú, mo mọ̀ pé olóòtú, àwọn olórí báyìí tí wọ́n bá mọ̀, àwọn èèyàn mọ̀, àwọn kan náà dẹ̀ mọ̀. Torí pé níta bá ń ṣe iléeṣẹ́ QH Radio, a máa ń gbé òótọ́ ọbẹ̀ jáde ni. Fireboy.
Fireboy.
Abẹ́ Ọlámídé ló wà. Àṣàkẹ́ tí gbogbo wa ń gbọ́, abẹ́ Ọlámídé ló wà.
Àṣàkẹ́ kan náà. Ọlámídé ló ń promote Àṣàkẹ́.
Bẹ́ẹ̀ ni. Adékúnlé Gold, abẹ́ Ọlámídé ló wà. Lil Kesh, YBNL. Ẹ máa gbọ́ o, Naira Marley tá à ń sọ̀rọ̀ yìí, abẹ́bẹ̀ ló náà wà o.
Naira Marley ti wà lábẹ́ Ọlámídé.
Abẹ́ Ọlámídé rí. Bad Boy Team, abẹ́ Ọlámídé. Young John, abẹ́ Ọlámídé. Kẹ́ ẹ mọ àwọn tó Ọlámídé ti produce jáde.
Especially irú Naira Marley ti tiẹ̀ sọ yẹn àtàṣàkẹ́.
Bẹ́ẹ̀ torí pé Ẹ gbọ́ program mo sọ tẹ́lẹ̀ pé tá a máa ń sọ̀rọ̀ record label Nàìjíríà, kàkan sára sí Ọlámídé.
Sí Ọlámídé.
So ìgbà tọ́rọ̀ dé bẹ́ẹ̀ báyìí la ni pé káàkà wọn tí ó ìtara Ọlámídé jáde jáde wà ń bẹ̀.
Àtàwọn tó wà ń bẹ̀, àtàwọn tó ti gbàgbé jáde.
Bẹ́ẹ̀ ni, Bad Boy Team, Young John, Jay Wills, Zlatan.
Ah, Zlatan kan náà.
Zlatan, Lyta, Daniels, Bella Shmurda kan náà.
Bella Shmurda.
Bella Shmurda òun náà ni. Jado P, Phyno ọmọ Igbo, Spice Shita, Portable. Portable wa kan náà.
Portable gba ọ̀dọ̀ Ọlámídé.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ náà Ọlámídé ń try then.
T Blaze, Picasso Rap, Fuse, Set, Shinko àti Victor. 22.
Ah ah.
22. Àdẹ gbọ́ rí pé Ọlámídé Ó cheat ẹnìkan o, àbó ṣe báyìí àbí kò ṣe báyìí. Ṣùgbọ́n àti Ọlọ́run wá gbà fún Naira Marley tó kó làbẹ́ Ọlámídé tó bẹ̀rẹ̀ Marlian Record, Ọlọ́run gbà fún ẹni torí látàrí abẹ́ni tó ti kú o, torí pé Ọlọ́run ti tọ́lọ́ bá gbà fọ́ gèèyàn tó tú ọ̀nà tó dẹ̀ kó làbẹ́ ń tàn súrà rẹ nìyẹn, ó ti tẹ̀lé wọn náà nìyẹn.
Àlùbáríkà yẹn ti tẹ̀lé ẹ.
Ó ti tẹ̀lé ẹ. Ọlọ́run gbà fún Naira Marley, torí tọ́lọ́ bá gbà fún ẹni, ṣé bí UK náà ló dàgbà sí, kílódé tó kọrin UK?
Kò dẹ̀ blow bẹ́ẹ̀.
Kó dẹ̀ blow rẹ̀ bọ̀, ó padà wá sí Nàìjíríà, Ọlọ́run dẹ̀ gbà fún ẹ. Àwọn ọmọ tí wọ́n wá kó jọ, báwo ni wọ́n ṣe ṣe wọ́n? Mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Zinoleesky tẹ́ ń sọ o.
Nípa ọ̀rọ̀ American tour.
Amẹ́ríkà, bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ tí wọ́n kó jọ, báwo ni wọ́n ṣe ṣe wọ́n? Àwọn ọmọ tí wọ́n náà wá tún kó jọ yìí, Ọlọ́run gbà fún ẹ pé àwọn ọmọ tó fẹ́ kó jọ, ọmọ ológo ni wọ́n. Nígbà wo làwọn Zinoleesky bẹ̀rẹ̀? Nígbà wo ni Mohbad fúnra ẹ̀ bẹ̀rẹ̀?
Mohbad fúnra ètò bẹ̀rẹ̀?
Ṣùgbọ́n Mohbad lásán lábẹ́ ọmọ ológo ni. Ó dẹ̀ ní interview kan tí wọ́n interview wọn Naira Marley tó kó wọn jókòó, tó sọ, tó dárúkọ ogun tó like wọ́n, wá sọ pé ta ló like jù láàrin wọn tó mú ní kọjú, ó dẹ̀ fọ́ sí pé Mohbad ni.
Ó fúnra ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ipe ọwọ́ tí Mohbad ń gbé jáde, kí wá ló dé tí ò lu ọmọ yẹn dáadáa kí ògùn ẹ̀ wá jáde tọ́jú báyìí lọ? Kàkà bẹ́ẹ̀, Sam Larry wọ́n á ń bully ọmọ yẹn lọ́sàn-án lóru. Inú Mohbad ò fijọ́ kan dùn rí. Inú Mohbad kò fi ijọ́ kan dùn rí. Sam Larry á máa bully Mohbad kiri, tó fi di pé ijọ́ tí Mohbad tó fẹ́ lọ shoot fídíò, Sam Larry ó ká wọn tọ́ọ̀gì wọbẹ̀, ó kádà wọbẹ̀.
Wọ́n lọ́pẹ́lọpẹ́ Zlatan.
Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ Zlatan bọ̀, àwọn bodyguard kíníkan Mohbad mélòó náà fẹ́ ṣe? Torí àwọn tí kíní kó wọlé Sam Larry, kí ló dé?
Wàhálà máa ṣẹlẹ̀.
Látàrí kíní ọmọ tó wà ní Marlian Records, tí ó bá ti wà sí ní Marlian Records mọ́, ó tẹ kẹ́ ẹ tiẹ̀ fún lápọ̀nlé yẹn. Wọ́n wá ń bully ẹ̀ kiri. Àwọn máa ń sọ pé nílé iṣẹ́ QH Radio, a kì í sọ pé ẹ̀ ṣe báyìí bọ́ ní ti bully.
Àwọn ọlọ́pàá ti announce.
Àwọn ọlọ́pàá announce already.
Bẹ́ẹ̀ ni, openly làwọn ọlọ́pàá sọ. Wọ́n ní bullying, wọ́n ní bullying àti assault.
Káàrẹ̀ nínú fídíò. Ìwọ Sam Larry wa sọ wípé ó jẹ́ wọn ₦2 million kó wá kó níbi òkú yẹ kó tó dọ̀rọ̀ bóyá 2 million àbí kó tó ẹ tún ń bully ọmọ yẹn ti pẹ́. tó tó fi àpá ojú hàn, àpá ara hàn, ẹ̀ ń bully ẹ̀.
Kò tiẹ̀ wá kí 2 million.
Ọmọ tó ń kọrin, tó ń pọ̀ wálé, orin tó ọmọ yẹn ń kọ jáde ló jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé aṣọ ọmọ yẹn ló ń kọrin àṣekíṣe Naira Marley. Naira Marley àárín ológo tiẹ̀ o, ṣùgbọ́n ogún ọmọ yẹn gan kú ògo Naira Marley.
Bẹ́ẹ̀ lọ́dún látìgbà tó ti jọ ẹ̀.
Ẹ má jẹ́ ká parọ́ tara wa. Nígbà tí ọmọ yẹn ti fi Marlian Record lẹ́ni last year 2022, àgbórin Naira Marley mọ́. Àtìgbà tí Mohbad ti fi Marlian Record sílẹ̀, àgbórin Naira Marley mọ́. Gbogbo orin tó ọmọ yẹn ń ṣe jáde lógo ọmọ yìí ń jáde. Kí ló dé tí wọ Naira Marley ó wàá gbé ọmọ yẹn lárugẹ? Tó bá ti ń gbé ọmọ yẹn lárugẹ, ọmọ yìí ń gbé ògo tiẹ̀ náà lárugẹ ni. Torí tá a bá wo ọ̀rọ̀ Lámìdé, tí Ọlámìdé ò bá gbé Àṣàkẹ́ lárugẹ, Àṣàkẹ́ ò ní gbé Ọlámìdé lárugẹ.
Bẹ́ẹ̀ ni, ó ti di pé kájọ gbéra wa.
Tá a bá fẹ́ parọ́ tara wa, mélòó mélòó là ń gbọ́ Lámìdé mọ́? Torí Ọlámìdé kò release mọ́, orin Ọlámìdé lọlẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni, àlùbáríkà àwọn tó ti produce.
Ṣùgbọ́n bá tí Àṣàkẹ́ lọ ṣe Àṣàkẹ́ lọ ṣe show Ní O2 Arena.
ní O2 Arena. Ọmọ fẹ́ ju ti Wizkid lọ́jọ́ náà.
Bẹ́ẹ̀ ni Torí pé bí Ọlámìdé ṣe kọrin tó, bó ṣe drop orin tó nígbà yẹn, ẹ̀ẹ́mélòó ni Ọlámìdé lọ ṣe show ní UK tó sì lè ọlùpa?
Helicopter dúró lókè báyìí.
Ṣùgbọ́n ọmọ tó gbé jáde ló wá gbé ògo Ọlámìdé jáde.
Helicopter dúró lókè báyìí fún ọmọ yẹn ní O2 Arena.
Bọ̀ tí Ọlámìdé tí ò bá kọ yà gidi sí, àbí kò jẹ́ bí boss leader gidi sí Àṣàkẹ́, Àṣàkẹ́ á dáṣọ ẹ̀ ṣe o.
Á padà dáṣe.
Á dá ṣe, èrò rẹ̀ kún bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣe, ó tún fi gbé Ọlámìdé ga ni, ó tún fi gbé orúkọ Ọlámìdé ga pé ọ̀gá mi ò tí ì kú ní orin wa tún jí padà. Àwọn nǹkan tó yẹ kí Naira Marley ṣe nìyẹn. Ẹ jẹ́ wá padà sí ọ̀rọ̀ ti Zinoleesky. Ká ní pé Marlian Record ti ń ṣe dáadáa láti ilẹ̀, ọ̀rọ̀ Zinoleesky kò ní ní issue wípé wọ́n sẹ́yìn pé wọ́n fẹ́ gbé Zinoleesky lọ sí show ní Europe fún tọ̀, tó wá di pé wọ́n ń pè wọ́n lónìí, pé wọ́n lọ́la, wọ́n bá wọn fix date, tó fi di pé ọ̀rọ̀ ikú Mohbad ṣẹlẹ̀. So Naira Marley ó ti sọ ògo tí Ọlọ́run gbé fún, ó ti sọnù. Tó bá sọ pé èèyàn sọ ògo nù, ògo ẹ̀rẹ̀ ni Mohbad. Ká ní pé ó ti gbé Mohbad gẹ̀gẹ̀gẹ̀ ni, kò sẹ́ni tí ó mọ̀dọ̀ láì pé gbogbo orin tá à ń gbọ́ pé Mohbad ló ń kọrin.
Kò ní fẹ́ Kò tiẹ̀ fẹ́ tí o tiẹ̀ tí o bọ̀.
Wọ́n á ní Naira Marley náà.
Torí àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní àwọn ń gbọ́ orin yìí, àwọn pé Naira Marley ló kọ́.
Wọ́n á ní Naira Marley ni. Bẹ́ẹ̀ ni, àìmọye orin Nígbà tó kú tọ́tọ́ sọ pé àṣé Mohbad ló kọ́, kí ṣe Naira Marley. Ìyẹn ni pé ògo tí Ọlọ́run gbé fún ẹ, ó ti jẹ́ kógo yẹn wọ mi. Kámọ́dẹ̀ parọ́ tán ara wa jẹ́ kán parí case yìí gan, Marlian Record kò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Ah, orúkọ yẹn ò lè pé mọ́. Orúkọ yẹn ò lè pé mọ́.
Tá a bá wo ọmọ tá à ń sọ yìí, ọmọ Zinoleesky yìí, mo gbórí ẹ̀jọ́ kan nígbà tó ọmọ yìí ń rap. Alhaji, mo tún ọmọ yìí wé pé àwọn ọmọ yìí lógo, àwọn ọmọ tí Naira Marley kó jọ.
Ìyẹn Ọmọ Zino yẹn.
Wọ́n ní ògo. Bẹ́ẹ̀ ni, òun àti Adékúnlé Gold jọ ṣe orin kan. Àwọn tó máa ń gbọ́ mi, wọ́n mọ̀ pé àyẹ̀bọ̀ mọ̀ mọ̀ tó ń sọ. Òun àti Adékúnlé Gold, wọ́n jọ ṣe orin kan. Irú orin Adékúnlé Gold, mo ti mọ Zinoleesky pé ah, ọmọ yìí nǹkan ni tó dáa báyìí. So Naira Marley, ó kó àwọn ọmọ ológo jọ báyìí, kò dẹ̀ mọ àwọn ọmọ ológo lò.
Wọ́n kò bó ṣe fẹ́ maintain wọn.
Kò mọ̀ wọ́n maintain. Ó dẹ̀ jẹ́ kí ògo tí Ọlọ́run gbé fún, ó jẹ́ kí ògo yẹn wọ mi. So nípa ọ̀rọ̀ àwọn tẹ́ ẹ sọ pé wọ́n fẹ́ host show, àwọn yẹn ti jẹ gbèsè o, àbí lẹ́yìn kí àwọn lè dówó padà.
Àwọn tó dẹ̀ fẹ́ dówó padà náà wà ní àhámọ́ ọlọ́pàá yìí.
Bẹ́ẹ̀ ni, Àwọn ọmọ ọlọ́pàá náà, wọn lè travel, wọn lè ṣe nǹkan mọ́ àfi tí ẹjọ́ bá parí, àyàfi tí ẹjọ́ bá parí.
Ẹjọ́ la sì tí mọ̀gbà tí ó tó parí bó ṣe ń lọ sìn.
Ní gbogbo ọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ rí i pé mo sọ ti Naira Marley fún pé ibi tó kù díẹ̀ tá kù tán bully àwọn èèyàn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó tún wá níbi tó ti yẹ ká tún wá yin Naira Marley náà, torí tí bá ní kí n kọ́kọ́ yìn níbẹ̀rẹ̀, àwọn yóò rí mi ní rí i pé ah, àyẹ̀bọ̀wọ̀ ti support Naira Marley.
ẹlẹ́wọ̀n àti Ọjọ́ wa ló yẹ pé ṣe ti gbowó Naira Marley ni.
Bẹ́ẹ̀. Ó wáyé ká tún wá yin Naira Marley náà, nítorí pé àìmọye ìgbà tí Mohbad ti ń search fún record label tó máa sign òun, àwọn tó ń jáde ní ìtàn sọ pé Naira Marley ò da, Naira Marley ò da. Ṣé bí Mohbad wà ń bẹ̀, ẹ báwọn Davido, gbogbo wọn wà ń bẹ̀, kí ló dé tí gbogbo wọn ò sign Mohbad ní gbogbo ìgbà yẹn? But Naira Marley ló lọ mú ọmọ ẹ̀ jáde tó sign ẹ̀, tó jẹ́ ká mọ̀, ká kíkú iṣẹ́, ká gbóríyìn fún bẹ́ẹ̀. Ní ti bẹ̀ yẹn, ó kú iṣẹ́, ó gbìyànjú. Naira Marley ló jẹ́ ká mọ̀ Zinoleesky.
Wákàtí kò tó yẹ kán jèrè ara wọn náà.
Ó wá jẹ́ àsìkò báyẹn kó máa jèrè wọn.
Ẹ̀hẹ́n, ní bully wa bẹ̀rẹ̀.
Ní Sam Larry wa ń bully wọn, gbogbo wọn ń bully, torí Sam Larry ò lè máa dá bully àwọn ọmọ yìí kí Naira Marley mọ̀ mọ̀ sí. Olóòtú, tí Sam Larry, tí Naira Marley bá tiẹ̀ lóun mọ̀ sí, tálá àkọ́kọ́, ti kejì, ti kẹta, at least.
Àwọn ọlọ́pàá tiẹ̀ sọ pé wọ́n ti gbé jáde openly. Wọ́n ní gbogbo ẹ̀sùn tán kà lẹ̀.
At least. Ṣé kò yẹ kó lè control Sam Larry?
Wọ́n ní bully.
Bully yẹn.
Wọ́n láwọn tó dẹ̀ jẹ́rìí sí ọ̀rọ̀ yẹn, wọ́n ló pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí pé ẹ̀yẹ yẹn, mo máa ń sọ̀rọ̀ kan fún yín pé tá a bá ti rí ọ̀rọ̀ tí ò dá wa lójú, a kì í sọ, but eléyìí dá wa lójú ipe ẹ̀sùn tán fi gbé Sam Larry àti Naira Marley.
Àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́ fámì.
Wọ́n ní wọ́n ń bully wọ́n náà dẹ̀ rí àwọn ẹlẹ́rìí tó pọ̀ gan wípé Naira Marley àti Sam Larry, wọ́n ní wọ́n ń bully.
Ẹlẹ́rìí tó pọ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n á sọ pé bóyá àwọn náà fún lábẹ́rẹ́ àbí pé wọ́n mọ̀ nípa abẹ́rẹ́ o. For now, wọ́n ní nínú ìwádìí táwọn ṣe, wọ́n ní bully yẹn pọ̀ jù, wọ́n ní wọ́n dẹ̀ ń fi àjọmọ́ yẹn káàkiri.
Torí ẹ̀ lèmi náà ṣe ń fana lásọ̀rọ̀ mi pé Sam Larry àti Naira Marley, ògo tí Ọlọ́run gbé fún Naira Marley, wọ́n ṣi ògo yẹn lò. Ọmọ ọdún mélòó ni wọ́n?
Àbí.
Aláwọn àgbàlagbà ní olórin nínú fújì, nínú jùjú, wọ́n mọ ìyà táwọn jẹ.
Tán ti kọrin, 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 kọrin. Ẹnu ẹlòmíì ti fẹ́ bó fún ni.
Tí King Sunny Adé tó bá gbèrò kalẹ̀ báyìí, ìyà tí wọ́n jẹ kórúkọ wọn tó jáde àbí káwọn kan tó máa jẹun sínú. Tí olóògbé Barrister Àyìndé Barrister tó bá sọ ìyà tán jẹ káwọn tó jẹ olórin.
Of his blessed memory.
Tí Alhaji Wasiu Ayinde bá K1 tó bá sọ ìyà táwọn jẹ káwọn tó di páwọn yẹn mọ́ wọn nú olórin.
Ah, wà bó ṣe wà yẹn. Wọ́n tó da alákọ̀ọ́là.
Tí Pasuma Wonder tó bá sọ ìyà tó ń jẹ kó tó déyàn nú olórin, Òṣùpá, Táyé Currency, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Màláìka, tó bá gbé ọ̀rọ̀ kalẹ̀, ìyà táwọn jẹ káwọn tó déyàn nú olórin. Ọmọ ọdún mélòó lẹ́yìn?
Orin tí yóò dẹ̀ ju ìṣẹ́jú mẹ́ta mẹ́ta náà lọ.
Under 23, 24, 25 years.
Ká ní pátápátá 30.
Ẹ ti ń gbé, ẹ ti ń gbélé tó dáa, ẹ ti ń lo mọ́tò. Gbogbo orin tẹ̀dẹ̀ ń kọ́ ni kò ju ìṣẹ́jú 3, ìṣẹ́jú 4 lọ.
Ìmí ìgbẹ́ ìṣẹ́jú 2.
Ẹ wo owó tẹ̀ ń gbà, ìyẹn ni pé ìbùkún Ọlọ́run lẹ́rí, ṣùgbọ́n wọ́n ṣì lò. Naira Marley, gbogbo orin tó ń kọ tó fi ń pawó kò ju ìṣẹ́jú 3, ìṣẹ́jú 4 lọ.
Ìṣẹ́jú 2 gbà mí gan.
Kátó sọ̀rọ̀ irú àwọn Pasuma, wọ́n ṣe record gba Wọ́n tún lọ ṣe live.
48 minutes ni. Ìmí 50.
Kátó kó speaker níbẹ̀, kátó ṣe gbọ́ nǹkan tẹ̀ yìí ń ṣe.
Lẹ́fi lọ́lọ́ gbà fún
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run gbà fún ọ, ṣùgbọ́n wọn gbà fúnra wọn. Ìgbà tẹ̀lé ti gbà fún yín, ètò Ọlọ́run fi gbà, Ọlọ́run ti gbà kó tó fi gbà fún yín kó lọ́wọ́, ó wá kú pé ẹ̀tẹ̀ ló kú báyìí.
Ọ̀rọ̀ yẹn tó wá
Torí kò ṣẹlẹ̀ nu pé nínú history pé irú àwọn MTV Base, Prime Time Naija kí ni pé kán withdraw Sound City kán withdraw orin Naira Marley, pé kán withdraw orin Nigeria artist kan pé torí pé ó ní issue àbí báyìí, kán dẹ̀ withdraw ẹ̀.
Sound City. Ká tó wá sọ gbogbo àwọn radio stations. Ó ga o. Ah.
Ká tó wá dárúkọ àwọn radio station Nàìjíríà tí wọ́n withdraw orin ẹ̀.
Millions of Ni wọ́n ti lose yẹn.
Millions, bẹ́ẹ̀ ni. Ìyẹn ni pé wọ́n ti ṣe opportunity nílò ìyẹn ògo tó ní. Ọmọ ọdún mélòó ni Naira Marley tó ti láwọn ọmọ tó sign sí record label, tẹ́lẹ̀ make it, tẹ́lẹ̀ make impact, ẹ wá ń bully wọn.
Ah, ọmọ yẹn dẹ̀ wá kú bẹ́ẹ̀.
Àwọn dẹ̀ mọ̀ pé nǹkan ṣe yìí yóò kó àwọn signing yòókù lọ́gbọ́n, àwọn tó ń sign ọmọ táwọn náà dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, torí àlè sọ pé àlè àwọn tó tún ń ṣe báyìí, àlè àwọn tó ń ṣe báyìí.
A dẹ̀ máa rọ́pọ̀lọpọ̀ artist tó go through ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ ni.
Àṣírí tiwọn ló tú. Àṣírí tiwọn ló tún la fi mọ́ tiwọn. A máa rí àwọn ọ̀pọ̀lọpọ̀ artist táwọn náà ń pass through the same thing báyìí.
Màmá kan sọ̀rọ̀ kan, wọ́n ní Naira Marley àti Sam Larry wọ́n ní tí wọ́n fẹ́ jẹ́ sìn.
Àti Sam Larry pé ipe yàtọ̀ ń jẹ́ nísìn Ipe kìí ṣe ìyá ti Mohbad o.
Wọ́n ní ìyà àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn.
Àwọn ìyá nǹkan tó ti ṣe sẹ́yìn ni.
Bẹ́ẹ̀ tá a bá dẹ̀ ògbà táwọn ọlọ́pàá ka ẹ̀sùn yẹn.
Ẹ̀sùn ẹ̀ rí i pé kìí ṣe ìsìn.
Ọ̀rọ̀ abẹ́rẹ́ ò tí ì Bí wọ́n ní Mohbad bá Prime Boy, Ó bàjá blow.
Ọ̀rọ̀ abẹ́rẹ́ ò tí ì kanra wọn. Prime Boy. Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ gbá lẹ́sẹ̀, ó fọwọ́ gbá window Ọwọ́ ya.
Ó fọwọ́ gbá window mọ́tò. So
Ọwọ́ di nǹkan tó ń wú. Naira Marley ò tí ì sí mẹ́gbà yẹn. Then ọ̀rẹ́ Mohbad tí wọ́n pè ní Spending, òun ló pe nọ́ọ̀sì wá.
Ọ̀rẹ́ Mohbad. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nọ́ọ̀sì dé, òun fún lábẹ́rẹ́, wọ́n lábẹ́rẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó fún un, abẹ́rẹ́ yẹn react.
Ó react.
Ìyẹn ló lójú kú.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn mẹ́ta náà kó bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní Sam Larry àti Naira Marley, wọ́n ní bully òun lẹ̀sùn tiwọn. Ìyẹn ni pé kí autopsy gan tó jáde, wọ́n ti kọ́kọ́ ti jẹ̀bi bully.
Autopsy gan tó jáde, àwọn ẹ̀sùn ti wà lẹ́nà, ẹ̀sùn assault àti bully ti wà lẹ̀.
Àwa tí mọ nǹkan tí result tó ń gbé bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé result yẹn gan, bí ò bá tiẹ̀ dárúkọ wọn gan, àwọn ti wà lórí ọwọ́ bully.
Lẹ́nu pé wọ́n ti gbé result jáde pé ilé tí ẹ̀kọ́ jáde pé assault àti bully lásán, ó yẹ ká kí ọlọ́pàá Nàìjíríà kúṣẹ́, torí àwọn kan bá débi wípé a ti mọ ibi tọ́rọ̀ ó já sí i. Torí ó láwọn kan tó pè ń sórí ètò ìjọ kan pé Alhaji Quadri, ẹ má láàgùn jìnnà.
Àlè justice Jàre.
Àlè justice pé àwọn tá à ń sọ yìí, wọ́n ti bá àwọn alágbára ṣiṣẹ́, àwọn alágbára náà ń bá ṣiṣẹ́. Tẹ́bádẹ́ ìrántí ọ̀rọ̀ mi gbà yẹn, mo sọ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio, a sọ pé ká má da politics pọ̀ mọ́ entertainment. Politics àti entertainment yàtọ̀.
Ẹ ló yàtọ̀ síra wọn.
Mo ló yàtọ̀ síra wọn pé torí àwọn kan ti sọ pé wọ́n ń bá àwọn APC ṣiṣẹ́. Tí APC bá pè wọ́n gbà yẹn, contract ni wọ́n jọ ní. Bí contract wọ́n bá ẹni tó fẹ́ gbé Zinoleesky lọ tọ̀ fún show tá à ń sọ nísìn, irú ẹ̀ náà ni wọ́n jọ ní pẹ̀lú APC.
Wọ́n dẹ̀ ti di
Contract nígbà yẹn, wọ́n ti deliver ẹ̀, iṣẹ́ ti tán láàrin wọn. So ìyẹn ò ní pé nǹkan wọn á ṣẹlẹ̀ káwọn sọ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ pé rárá o, ẹ gbàgbé case yẹn. No, lọ́ndà òfin, wọ́n máa follow procedure òfin. Mo ń sọ fún àwọn èèyàn wa ń gbà yẹn pé ká má da politics pọ̀ mọ́ entertainment. Àsìkò òṣèlú ti lọ.
Ó yàtọ̀ síra wọn.
Ẹ tó wọ ọ́fíìsì ti wọ ọ́fíìsì, ẹ tó padà sílé ti padà sílé. So àwọn entertainer tí wọ́n lò ń gbà yẹn, wọ́n pè wọ́n fún iṣẹ́ ní iṣẹ́ ti parí.
Wọ́n dẹ̀ sanwó fún wọn.
Wọ́n dẹ̀ sanwó fún wọn.
Ẹni tó bá wá dáràn possible.
So for now, èyí tí àwọn ọlọ́pàá ń ṣe, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn ni. A dẹ̀ dúpẹ́ pé bully àti assault, wọ́n gbé result jáde pé lóòótọ́ o, wọ́n jẹ̀bi bully àti assault lábẹ́ òfin.
Odidi ẹ̀ṣẹ̀ kan dẹ̀ nìyẹn náà lábẹ́ òfin.
Autopsy result ò tí ì jáde.
Àǹdó àti ìmọ̀ tí bá dé.
Eléyìí là ń fèsì lọ́wọ́. So kátẹ́ gboríyìn fáwọn ọlọ́pàá pé wọ́n kúṣẹ́.
Pé wọ́n try. Tó ẹ̀yin yẹn wa, a jẹ́ pé ọ̀rọ̀ Naira Marley tí àwọn Fathia Entertainment ní Amẹ́ríkà tán tó ń bá fà nìyẹn o. Tẹ́ ẹ̀ bá dẹ́ gbàgbé náà, àwọn EFCC náà tó mú un náà tó ní ẹ̀sùn owó kan.
Ẹ̀sùn owó, bẹ́ẹ̀ ni.
Ṣe rí i pé ó ti di double trouble báyìí? Ibo Naira Marley wá fẹ́ yà sí báyìí o?
Káàdẹ̀ bá wọn dúpẹ́ lọ́wọ́ Fẹ́mi Kútì, ẹ Ṣeun Kútì tó ní òun ti renovate yàrá fún wọn.
Wẹ́ wọ́n ní ẹni tó bá ń ṣe dáadáa kó múra sí i, ẹni tó bá ń ṣèkà kó náà má gbẹ̀yìn bẹ́ẹ̀ o.
Pé ó ti renovate yàrá Bẹ́ẹ̀ni.
Àmọ́ àtórí àtìkà ìkankan kì í gbénu méjèèjì. Á tún pàdé lágbára Ọlọ́run tó bá di lọ́la lábala àwọn ìròyìn wa míì tẹ́ tó máa pàdé wa. Ẹ fìlà míì láyé bọ̀bọ̀ tó máa dé lọ́la kò ṣe é. Ẹ dágbére fáwọn aráalé.
Ẹ ká tó máa lọ, ẹ àmọ́ torí àmọ́ fáwọn èèyàn mọ̀ràn, ṣùgbọ́n nísìn àwọn táwọn fẹ́ fún ní mọ̀ràn, àwọn olórin wa tọmọ tán ń sign àwọn ọmọ, at least ẹ jẹ́ ká tiẹ̀ mú ìwà díẹ̀ lára Ọlámídé. Ẹ jẹ́ ká mú wà tá a bá lè mú púpọ̀ lára Ọlámídé, torí Tọ́lámídé máa ń kọrin, a máa ní street ti take over, ṣùgbọ́n ó ń fọpọlọ ṣe tiẹ̀. Tọ́lámídé bá sọ pé street ti take over, ó fi ń yé wa wípé àwọn ọmọ tẹ̀rín street yẹn, wọ́n lè jẹ́ èèyàn. Àwọn ọ̀rọ̀ tọ́lámídé máa ń mú jáde nìyẹn pé àwọn ọmọ tẹ̀rín rí lójú títì yẹn, wọ́n lè jẹ́ èèyàn. Irú ẹ̀ làwọn ọmọ tí Ọlámídé kó jọ sí abẹ́rẹ́ kọ́ sáìdẹ̀ tẹ́lẹ̀ ń jẹ́ èèyàn lónìí. So àwọn tó jó lórin wa náà tó dàbí Ọlámídé tẹ́lẹ̀ náà ní record label, Ẹ jẹ́ ká treat àwọn artist wa dáadáa.
Torí àmọ́ nǹkan tó la máa sọ.
Torí àmọ́ nǹkan tó la máa sọ. Àwọn artist tá a bá treat dáadáa yìí, àwọn náà máa gbé ògo orúkọ wa jáde. Ibi tá a lè gbé orúkọ wa dé, ìyẹn ni ọlá tí Ọlámídé ń jẹ nísìn. Ibi tí Àṣàkẹ́ ti gbé orúkọ YBNL dé, Ọlámídé gan ògbórúkọ ara ẹ̀ débẹ̀.
Òun gẹ́gẹ́ ògbórúkọ ara ẹ̀ débẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá tí ẹ ti ń jókòó, tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń nífẹ̀ẹ́ wa, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tá à ń gbọ́. Lágbọ́rọ̀ Ọlọ́run, ilé yín, ọ̀nà yín kò ní dàrú.
Àmín o.
Àdúrà tí mo máa ń ṣe nípa ọ̀rọ̀ Mohbad tá à ń sọ láti jọ́ ẹ̀ náà ni pé gbogbo ẹ̀yin òbí wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń nífẹ̀ẹ́ pátápátá, ẹ ò ní mọ sàárè ọmọ o.
Àmín.
Iná ọmọ ò ní jó gbogbo wa.
Àmín.
Kó tó dìgbà tájọ máa pàdé, èmi tí ń tòótọ́, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ire o, ó dàbọ̀.
Tó, ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ wá má gbàgbé iléeṣẹ́ tí a máa ń fi ìpolówó wọn dágbére fún yín lórí ètò, ìyẹn iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé wọ́n máa ń kó àwọn èèyàn rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Bóyá ẹ̀yin tẹ́ fẹ́ ṣe umura, àgàgà wọn ní ká sọ fún ìwọ tó bá fẹ́ lọ sí umura December tá a wà yìí, ìwọ tó bá fẹ́ ṣe umura December tá a wà yìí, iléeṣẹ́ Kiblatain wọ́n ní a sọ fún yín pé ẹ tètè pé àwọn o, tọ́ra àwọn èèyàn ti sanwó. Fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ sí umura December tá a wà yìí, àwọn èèyàn ti sanwó, àwọn kan dẹ̀ tó ti ń sanwó lọ́wọ́. Ìwọ náà tètè pè wọ́n, jẹ́ ká mọ̀ kó fẹ́ bá wọn lọ sí umura December. Ìwọ tó bá dẹ̀ jẹ́ pé umura tinú àwẹ̀ òun náà ló fẹ́ tẹ̀lé wọn lọ, ẹ tètè pè wọ́n kán forúkọ yín lẹ̀. Ìwọ tó fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, ìjọba ti ní àjì ọdún tó ń bọ̀ máa wọ́n o, tètè pè wọ́n, ṣàlàyé fún wọn kán forúkọ ẹ sílẹ̀. Tó ojú òní tìyín. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí ká tó fi ìpolówó wọn dágbére fún yín lórí ètò: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa. Ojú òní tìyín, àtúpàdé. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.